Ǹjẹ́ ẹ ti wo movie Olèdìran, Olèdìran apá kìíní? Fún ẹ̀yin tó bá fẹ́ wo Yorùbá movie Olèdìran apá kìíní, ẹ lọ sórí Ìtẹ̀lẹ̀ TV o. Movie náà jáde kò tí pẹ́ tó ń trend lọ́wọ́lọ́wọ́. Òṣèré ńláńlá wọn kópa nínú movie náà bí Ìtẹ̀lẹ̀, Ibrahim Yekini, Ibrahim Chatta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Movie náà dẹ̀ wà very interesting. Storyline náà ó jẹ́ gẹ́gẹ́ bí àwọn adigunjalè. Ẹ máa gbádùn movie náà, ẹ má jẹ́ ń sọ̀tàn náà tán. Fún ẹ̀yin tó ti wo apá kìíní movie náà, ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú apá kìíní movie náà? Ẹ dẹ̀ bá wa drop ẹ̀ sí comment section pé we are waiting for part two, wọ́n lè tètè gbé apá kejì movie náà jáde. Ìròyìn ò tá fojúbà o. Ẹ̀yin tí ò bá ti wo movie náà rárá, ẹ tara ṣàṣà kẹ́ lọ wo movie náà lórí Ìtẹ̀lẹ̀ TV o. Ìròyìn ò tá fojúbà. Ẹ dẹ̀ bá wa tẹ subscribe button kẹ́ lè máa rí àwọn movie wa wò lóòrèkóòrè. Ó dìgbà o, kẹ́ ní nice day.